Tí mo fẹ́ bọ́ sílẹ̀ láti escape, láti máa sá lọ, èyí tó wà lẹ́yìn mi bó ṣe fún mi ní igi láti ẹ̀yìn.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ àti múròyìn tó jọ bí eléyìí wá lójú mọ́mọ́wòrán ALF Yorùbá ṣáájú àsìkò yìí tẹ́lẹ̀, ibi tí nǹkan kan gbé dúró ọ̀la ní ká tó máa tẹ̀síwájú. Àmọ́ mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún kó tó wá dásìkò náà. Ẹja wo kókó tí ń bẹ́nu ìròyìn fún ti àsìkò yìí. A máa gbẹ̀san ikú àwọn ènìyàn wa tẹ́ ẹ pa àti ìbọn olówó iyebíye tẹ́ ẹ gbé tó fi mọ́ owó tabua tẹ́ ẹ gbà lọ́wọ́ wa. Àwọn agbésùmọ̀mí náà fún líle ránṣẹ́ sáwọn olùgbé ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó gba ènìyàn 10 kalẹ̀ kúrò lákàtà àwọn agbébọn náà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà kún gbìyànjú, ṣùgbọ́n omi ló kàn pọ̀ ju ọkà wọn lọ. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti ṣekú pa méjì lára àwọn agbébọn ní ìpínlẹ̀ Taraba. Ẹ̀sìn ti ṣe dókítà yìí o. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti fi páńpẹ́ òfin gbé dókítà tó ń kó oògùn fáwọn agbébọn tán fara gbọ́ta ní ìpínlẹ̀ Kwara. Ó di ìpínlẹ̀ Ondo, ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ náà ti tẹ àwọn ajínigbé mẹ́rin, wọ́n sì tún gba ènìyàn mẹ́rin kalẹ̀ tán jí gbé lákàtà wọn. Lágbọn òṣèlú, abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Rivers àti àwọn 16 mìíràn náà ti fẹ́ gbẹ́ òṣèlú PDP sílẹ̀ báyìí, tó sì náwọn ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ Gujba ní ìpínlẹ̀ Yobe, wọ́n ṣekú pa ènìyàn kan, wọ́n tún bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́ o. Ǹjẹ́ ìjà láàrin àwọn àgbẹ̀ olóko àti Fúlàní darandaran lè parí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Àgbẹ̀ olóko kan ló yìnbọn pa Fúlàní kan lẹ́yìn tó da màlúù wọnú oko rẹ̀ ní ìpínlẹ̀ Borno. Ọ̀gágun Christopher Musa ti wọṣẹ́ gẹ́gẹ́ bíi mínísítà tuntun fẹ́tọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó búra wọlé fún un. Jẹ́ akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájẹ́ òbalẹ̀ mímọ́ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa la rí gbà. Bí mo ṣe máa ń tẹnu mọ́ wípé ẹ ṣeun, ẹ̀kọ́ àdúrótì. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọmọ pẹ̀kẹ́lù. A máa gbẹ̀san ikú àwọn ènìyàn wa tẹ́ ẹ pa àti ìbọn olówó iyebíye tẹ́ ẹ gbà lákàtà wa, kódà tó fi mọ́ owó tabua tẹ́ ẹ gbé sá lọ lára àwọn olùgbé ìpínlẹ̀ Kaduna láti ti gbẹ̀san náà. Níṣẹ́ làwọn agbésùnmọ̀mí fohùn ránṣẹ́ sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lẹ́yìn tí wọ́n gbé ènìyàn 10 kalẹ̀ kúrò lákàtà wọn. Lọ́jọ́ Ẹtì tá a lò sẹ́yìn yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó wáyé pẹ̀lú bá ṣe ṣe dálẹ̀ wípé kọ́ ọmọ ogun ilẹ̀ yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ jà fitafita, wọ́n sì gba àwọn ènìyàn 10 kan kalẹ̀ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tí wọ́n domi àlàáfíà ìpínlẹ̀ Kaduna láàmú. Ǹjẹ́ bó lọ̀rọ̀ ṣe jẹ́? Níṣẹ́ náà sọ mímọ̀ wípé lọ́jọ́ Ẹtì tá a lò sẹ́yìn yìí, ó ní wọ́n jí àwọn ènìyàn 10 gbé ní inú oko wọn tó ń bẹ ní agbègbè Ngwanungu, ìjọba ìbílẹ̀ Sanga ní ìpínlẹ̀ Kaduna. Nígbà tí ìròyìn sì dé ti gbọ́ àwọn oníṣẹ́ tó dé ti gbọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, níṣẹ́ náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n béèrè fún owó tabua ₦1.6 million léyìí tí wọ́n fẹnu kò sí láti gbà lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n jí gbé. Nígbà tí wọ́n sì ṣe ní àlàyé wípé àwọn olùgbé agbègbè náà wọ́n tún kó owó ọ̀hún jọ, ṣùgbọ́n wọ́n fọgbọ́n ṣe é, wọ́n tún pe ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí dání láti tọpinpin àwọn oníṣẹ́ láabi náà. Ní kété tí wọ́n fojú rinjú pẹ̀lú àwọn agbébọn, oníkọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣínà ìbọn bolẹ̀ bọ àwọn ènìyàn tó fẹ́ wá gba owó ìtúsílẹ̀ ọ̀hún, nínú ẹ̀ tí wọ́n sì ṣekú pa méjì lára wọn. Wọ́n tún gba ìbọn AK-47 kalẹ̀ lákàtà wọn pẹ̀lú owó tabua ₦1.6 million. Wọ́n gbà kúrò lọ́wọ́ àwọn ènìyàn náà. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wá wáyé, níṣẹ́ ni àwọn agbébọn láti fohùn ránṣẹ́ sáwọn olùgbé inú ìlú tápè ní Ngwanugu yìí wípé ntẹ́ ẹ ṣe ẹ káre láyé o, ṣùgbọ́n àwa náà ń padà bọ̀ bẹ̀rẹ̀ láti oṣù tá a fẹ́ wọ̀ yìí, tí ń ṣe inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, nínú tí wọ́n ní àwọn yóò máa ṣe ìkọlù láti oko sóko, ọ̀nà sọ́nà, ilé sí ilé, àfi pé àwọn máa gbẹ̀san ènìyàn méjì tí wọ́n ṣekú pa. Bẹ́ẹ̀ làwọn yóò tún gbọ́ owó tán gbé lọ kalẹ̀ padà lọ́wọ́ wọn àti ìbọn olówó iyebíye tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí ń ṣe AK-47. Báyìí làwọn olùgbénu ìlú náà ṣe wà nínú inú fu àyàfu. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà kún gbìyànjú, omi lọ́kàn pọ̀ ju ọkà wọn lọ. Oníṣẹ́ ní kọ́mọ ogun ilẹ̀ yìí náà tún ṣekú pa méjì lára àwọn agbébọn ní ìpínlẹ̀ Taraba.
Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Peace Shield ó ní wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ jà fitafita, tá sì ṣekú pa àwọn méjì lára àwọn agbébọn tán domi àláfíà ìjọba ìbílẹ̀ Karim Lamido tán dà láàmú ní agbègbè tá pè ní Karim General sí Usmanu, agbègbè Wundapi. Ó ní wọ́n ti ṣekú pa àwọn oníṣẹ́ láabi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọjọ́ 3 inú oṣù 12 ọdún tá a wọ̀ yìí, nínú èyí tí wọ́n ṣe ní àlàyé wípé nígbà tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tán ṣe pàtírò káàkiri náà kẹ́fì àwọn oníṣẹ́ láabi náà, tán sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Wọ́n ṣekú pa méjì, wọ́n sì tún gba ìbọn AK-47 kalẹ̀ lọ́wọ́ wọn. Bí ikọ̀ ọmọ ogun lẹ́yìn ṣe ń gbìyànjú tó bẹ́ẹ̀ làwọn oníṣẹ́ láabi yìí náà tún pọ̀ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Kédùmarè kó bá wa ṣẹ́gun wọn délẹ̀gbọ̀n. Ẹ̀sìn ti ṣe dókítà yìí o. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti fi páńpẹ́ òfin gbé dókítà tó ń kó oògùn fáwọn agbébọn tán ti fara gbọ́ta ní ìpínlẹ̀ Kwara. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tá à ń pè ní DSS ni wọ́n ti fi ìròyìn náà léde nínú ètí ẹni tó jẹ́ akọ̀wé fún gómìnà ìpínlẹ̀ Kwara, Rafiu Ajakaye, tó fi ìròyìn náà tó fi léde síta, tó sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níṣe ni àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé dókítà tó ń kó oògùn láti ìpínlẹ̀ Sokoto wá sí ìpínlẹ̀ Kwara láti lè tọ́jú àwọn oníṣẹ́ láabi tí wọ́n ti fara gbọ́ta ìbọn lásìkò tí àwọn àti ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ gbénájà wojú ara wọn. Nígbà tí ẹni tó jẹ́ akọ̀wé fún gómìnà ọ̀hún tó ṣe ní àlàyé wípé àwọn ò ní fọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò ìpínlẹ̀ Kwara lẹ́yìn tọ́wọ́ ti bá dókítà ọ̀hún tán báyìí, àwọn yóò tún máa tẹ̀síwájú láti mọ irú ibi tí àwọn èèyàn tó kù tán farasin kò sí tán ti gba ìtọ́jú. Ó ti di ìpínlẹ̀ Ondo. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ náà ti tẹ àwọn ajínigbé mẹ́rin, wọ́n sì tún gbé ènìyàn mẹ́rin tán jí gbé kalẹ̀ lákàtà wọn. Ẹnì tí wípé ní inú ọ̀sẹ̀ tá a wà yìí náà láti mú ìròyìn náà wá ṣáájú àkókò yìí, níbi tá a ti ṣe ní àlàyé wípé àwọn agbébọn òní wọ́n dá àwọn arìnrìn-àjò lọ́nà ní ìjọba ìbílẹ̀ Ìdànrè, lẹ́yìn tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ṣekú pa ẹni tó jẹ́ awakọ̀ tó pè ní Olóròfo lásìkò tí ó ń kó àwọn ọlọ́jà lọ sí káàpù tó pè ní Ẹ̀rìnjò ní ìpínlẹ̀ Ondo. Níṣe ni iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn ikọ̀ níṣe ni ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo náà ti wá fi páńpẹ́ òfin mú mẹ́rin lára àwọn oníṣẹ́ láabi tán wu ìwà láabi náà, tó sì náà wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn mẹ́rin kúrò lákàtà wọn. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tẹ́gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé náà.
We are parading five suspects. One on law, breaking of law and order. Four on kidnapping related cases. On entering the forest reserve where the incident took place, they were confronted and attacked very heavily. At the end of the day, we were able to rescue four of the five people in the bus that was waylaid and kidnapped. Unfortunately, in an attempt to stop the bus, we heard that they shot the driver first. So the driver died.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn tẹ̀sí báyìí. Kẹ́lẹ́dùmarè kó máa bá wa tú àṣírí àwọn oníṣẹ́ láabi nílẹ̀ káàárọ̀ òjìrè. Lágbọn òṣèlú, abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers àti àwọn 16 mìíràn náà ti fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ báyìí, tó sì ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Abẹnugan ní ilé-ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Rivers yàn Martin Amaewhule, ó ní ó ti kéde ara rẹ̀ wípé òun ti fẹ́ gbẹ́ òṣèlú PDP sílẹ̀ o. Ó nìkan sì kọ́, tó fi máwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin 16, ó ní wọ́n ti jọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC báyìí. Kí ló wá rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ láti lè fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀? Òun náà làlàyé tó náà ṣe wípé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni kò ní àlàáfíà pẹ̀lú bó ṣe di wípé wọ́n ti pẹ̀ka ní apá kan, igun kan sí igun kejì níbẹ̀, tó sì ṣe náà lè wípé kò lè ràn wọ́n lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers, torí pé iṣẹ́ takuntakun táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe lásìkò yìí, àwọn gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Bọ́ọ̀lù àwọn yóò ṣe wá rí eléyìí ṣe táwọn bá darapọ̀ mẹ́gbẹ́ alálàáfíà tí ṣẹgbẹ́ òṣèlú APC? Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá gbé fọ́nrán tiẹ̀ náà wọlé o.
Thank you.
Distinguished colleagues, very happily let me announce to honorable members that your speaker, Right Honorable Martin Chike Amaewhule, has decided and has indeed written To my ward chairman, I've written to my ward chairman, Mr. Osondolu. There's the PDP ward chairman, Obiakpo Ward 1, of my decision to leave the People's Democratic Party. Distinguished colleagues, APC is my new party. I will do all that is needed to be done towards ensuring that the party card of the All Progressives Congress is issued to me in no time. But as I speak today, I am a member of the All Progressives Congress, and I'm happy to be a member of the APC so that we can join forces with Mr. President. Mr. President is doing so much for this country.
Ẹ tún káàbọ̀ padà. Àwọn agbébọn tún ṣe ìkọlù sí ìjọba ìbílẹ̀ Gujba ní ìpínlẹ̀ Yobe. Wọ́n ṣekú pa ènìyàn kan o, ọ̀pọ̀lọpọ̀ dúkìá náà sì tún bàjẹ́. Ikọ̀ agbésùmọ̀mí tí ní wọ́n jẹ́ ti ISWAP náà ṣe ìkọlù sí abúlé tó pè ní Madiya ní ìjọba ìbílẹ̀ Gujba tí ń ṣe ìpínlẹ̀ Yobe. Ó wáyé ní ọjọ́ 2 inú oṣù kejìlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 10 lẹ́kù ìṣẹ́jú 10 kólù, níbi tá ti ṣe náà lẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP náà ya wọ inú ilé arákùnrin tó pè ní Umaru Jalamu, léyìí tí wọ́n sì ṣekú pa arákùnrin ọ̀hún pẹ̀lú bá ṣe yìnbọn lù ní gẹ̀ǹgẹ̀ àyà. Lẹ́yìn tán ṣekú pa tán, náà tún ju iná sí inú ilé arákùnrin ọ̀hún. Ẹ̀yìn tán tún ṣe èyí tán, náà tún mórí lé ilé ìtajà tán ti ń ta ohun ẹlẹ́rìndòdò àti nǹkan míì, tán tó ṣe bẹ́ẹ̀ jí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tán jí kó, tán tó bà ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pẹ̀lú àwọn màálù olówó iyebíye. Lásìkò tá a fi ń kórè jọ, àìtí ìrí nǹkan kan gbọ́ o láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìjọba ìpínlẹ̀ Yobe. Ǹjẹ́ ìjà láàrin àwọn àgbẹ̀ àti Fúlàní lè parí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Àgbẹ̀ olóko ló yìnbọn pa Fúlàní kan látàrí pó da màálù wọ inú oko rẹ̀ ní ìpínlẹ̀ Borno. Nínú ìlú tó pè ní Muva, ìjọba ìbílẹ̀ Askira àti Uba ní ìpínlẹ̀ Borno, oníṣẹ̀lẹ̀ náà ti wáyé ọjọ́ 2 ní oṣù kejìlá ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́. Òun náà ṣe ní àlàyé wípé arákùnrin tó jẹ́ Fúlàní darandaran kan tó pe orúkọ rẹ̀ ní Alhaji Usman ló da màálù wọnú oko arákùnrin tó pe orúkọ tẹ̀ ní Jahuro Ishaya, ẹni ọdún 43, nílò tí wọ́n ṣe ní àlàyé wípé èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin wọn, èyí tí àgbẹ̀ olóko ọ̀hún tó sì yọ ìbọn jáde tó yìn lu Fúlàní darandaran ọ̀hún kan tó gbẹdẹ ilé ìwòsàn. Níṣẹ́ náà ṣe ní àlàyé wípé eléru rẹ̀ ó ti sungi táṣọ òbọ̀ ọmọ yẹn mọ́, ọmọ yẹn sì ti rìn owó ọjà. Níṣẹ́ làwọn ọlọ́pàá ti fi páńpẹ́ òfin gbé arákùnrin Ìṣáyà yìí o, nílẹ̀ tí wọ́n sì ní ìwádìí ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ẹ̀sìn náà ti pé lóòrọ̀ yìí láti mú ròyìn kan wá tó ní í ṣe pẹ̀lú Fúlàní àti àwọn àgbẹ̀ olóko nílẹ̀ tí wọ́n da ojú ìjà kọra wọn látàrí bó ṣe ṣe bẹ́ẹ̀ dá màlúù wọnú oko tí wọ́n ṣe bẹ́ẹ̀ fa wàhálà tẹ́mi ènìyàn kan náà tó ti bá tiẹ̀ náà lọ. Ọ̀gágun Christopher Musa ti wọṣẹ́ gẹ́gẹ́ bíi mínísítà tuntun tí ó jẹ́ ti ètò ààbò ilẹ̀ yìí lẹ́yìn táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó búra wọlé fún un. Ọ̀gágun Christopher Musa, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tá ṣẹ̀ṣẹ̀ búra wọlé fún gẹ́gẹ́ bíi mínísítà fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tuntun lẹ́nu báyìí, òun ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́nìí tí ń ṣe ọjọ́ 5 inú oṣù kejìlá. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe àfihàn fọ́nrán rẹ̀ pẹ̀lú bí àwọn ọmọ ogun lẹ̀ yìí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣe àyẹ́sí kí káàbọ̀ sí ọ́fíìsì gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ mínísítà tuntun fétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó náà nífẹ̀ẹ́ wa máa ṣẹnu mi dédé síbi fún ti àsìkò yìí tí kì í ní wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá mi jẹ́ ìfẹ́ lẹ́ni o, ẹ kú àìbínú. Bẹ́ẹ̀ bá níròyìn kan tẹ́ fẹ́ pàkíyèsí wa sí abẹ́ àwọn àkíyèsí kọ̀ọ̀kan tẹ́ fẹ́ pè wá sí, ẹ kàn sí wa lójú móhùnmáwòrán àbí kẹ́ ẹ kàn sí wa látàrí nọ́mbà tí ń bẹ lójú móhùnmáwòrán yìí. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Yes, sir. Okay.
LF Yorùbá TV.